Tí Ọlọ́run ò bá ṣe, ó ti wà ń bẹ̀ pé Ọlọ́run tó ò bá ṣe nǹkan kan, pé mo wá bá wọn pọ̀, Ọlọ́run Nàìjíríà ń dàrú, à ń bọ́ Ọlọ́run sọ, à ń bẹ̀bẹ̀ ni mo sọ pé máa lọ sídìí ẹ̀ pé kọ́ kú gbà pé Olúwa ọ̀tẹ̀ sí kò ṣe pé ó gbé ọ̀rọ̀ Ọlọ́run lórí, torí àwọ ìyà tó fẹ́ máa jẹ orílẹ̀-èdè yìí àtàgbáyé, tó jẹ́ pé ìbínú Ọlọ́run náà tí pàpà stop bá ṣe ń bẹ̀bẹ̀, tá a gbàdúrà tó, tá a gbàwẹ̀ tó, tá a ń bẹ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn. Ẹnìkan ò lè kọ́ mi fà ṣe ifá jẹun jẹun tó ń kọ́ ìdílé Ifá ni wọ́n bí mi, ọba ni bàbá mi, wọ́n bí mi sórí ìtẹ́ni.
Ẹ lè mọ Ifá yẹn dáadáa.
Ẹ lọ jókòó yín, a máa gbẹ fìyẹn sílẹ̀ lọ́tọ̀. Kí mo sọ fún yín, gbogbo ẹ̀wọ̀n tó ń parọ́ yìí, tẹ̀bí Ifá ló bí ìgbàgbọ́, Ifá ló bí wọ́n lè ló bí gbogbo ẹ̀sìn tẹ́ ẹ̀ sọ yìí. Ògbóni tí wọ́n ṣe, Ifá ló bí. Bọ́n bá fẹ́ gbélé dì kalẹ̀, bí Ifá ò bá síbẹ̀, wọn ò lè gbé kalẹ̀. Gbogbo kóòtù tí wọ́n ṣe, Ifá ló bí. Ní ọkọ̀ Nóà, kí náà kọ́kọ́ ṣe tí Ọlọ́run kọ́kọ́ dá? Ifá la tọ́nà.
Àwọn tó wá ń ṣẹ̀sìn Ifá, kí ni ipò wọn lọ́dọ̀ Ọlọ́run?
Èèyàn Ọlọ́run mú gbogbo nǹkan tọ́lọ́run dáadáa ni.
Dáradára ni.
Ọlọ́run ò dá burú, Ọlọ́run ló dá mẹ́tẹ̀ẹ̀ta. Tọ́lọ́run bá fẹ́, àparun. Òrìṣà nìkan lọ́lọ́run bínú sí. Ẹ lọ ka Bíbélì.
Ṣé Ifá kì í ṣe òrìṣà ni?
Ifá òun ṣe òrìṣà. Ifá, Ògún òun ṣe òrìṣà. Èèyàn lògún, Ṣàngó òun ṣe òrìṣà, èèyàn ni. Ẹ lọ bèrè dáadáa, àwọn kan ló sọ di òrìṣà àti máa fi jẹun.
Òrìṣà wọn dá ni.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe òrìṣà.
Òrìṣà wọn dá ni.
Àwọn tí ò ní mọ̀ débẹ̀ ló ń pè é òrìṣà ọ̀tọ̀.
Kí wàá ló sàṣà?
Mi lè ìyẹn ò ṣe láìní mi. Tí n bá wà ní láìní ẹ̀, màá máa sọ nípa ẹ̀ fún yín, torí tá a bá ń sọ́nà kan náà ń tàpọ̀ ẹ̀, wọ́n ń lò ó. Ṣé tó ṣe é sí so bó ṣe rí nìyẹn. Ọlọ́run ló dá, ó dá Ifá, òkùnkùn ló dá. Òkùnkùn tọ́lọ́run kọ́kọ́ dá kò parẹ́ o. Òkùnkùn ló dẹ̀ ju ìmọ́lẹ̀ lọ, ló pọ̀ ju ìmọ́lẹ̀ lọ.
Òkùnkùn pọ̀ jù mọ́lẹ̀ lọ.
Inú nǹkan tó jẹ́ nínú re ní 100, 88 ní aburú.
Aburú ni.
Eléyìí tó kọ̀, ire ni. Aburú pọ̀ ju ire lọ.
Bàbá, bó ṣe wá rí sà, ìbò tí a dì ní ọjọ́ 23 oṣù kejì ọdún yìí, ìbò ààrẹ tó gbé Tinubu wọlé, nínú ẹ̀mí, ṣé ìbò tó tọ́ ni àbí èrú wà ńbẹ̀ nínú ẹ̀mí?
Ẹ gbogbo ẹ̀bùn tó ń dì, kò sẹ́ni mo ti ṣàlàyé fún yín náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ìbò tó tú nu wọn. Kò sẹ́ni tí ò ṣe àmàdàrú nú ẹ̀ yàtọ̀ sínú ẹ̀mí. Àwa jáde, àwa bí nǹkan tó ṣẹlẹ̀ gbàtà lọ ta glass, wọ́n dìbò wájú ilé mi. So ọyá ní question.
Ǹjẹ́ ààrẹ wa Tinubu ṣé máa ọdún 4 àkọ́kọ́ ṣó máa lò parí?
Ọdún 4 àkọ́kọ́.
Ṣó máa lò
Ẹ tó bá yá, màá dá yín lóhùn pọ̀ tó ní bó ṣe máa pẹ́ ń bẹ̀. July lọ́lọ́run máa bá mi sọ̀rọ̀ tó ti yé sìn ẹ̀hẹ̀n. So kò sẹ́yìn, wọ́n máa sáré lè lé ara ni á lo ẹlòmíì tó ń bọ̀ ń bẹ̀, kì í ṣe pé ó máa pẹ́ ń bẹ̀. So kán lè bá mẹ̀sáyà fọ gbogbo bẹ̀, kán fọlé, kán fi wọ́n fọlé, kán fi mẹ̀sáyà kẹ́mi mẹ̀sáyà lè gùn. Òun ni àwọn lọ wá jókòó sí, torí àwọn wọ́n ju yẹn lọ lọ́jọ́ orí. So káwọn àgbà kan síwájú, káàbùrò ṣẹ̀ṣẹ̀ wá ṣe kínní kó ṣẹ̀ wá dé.
Akẹ́yìndé gbẹ̀gbọ́n.
So bàbá, bó ṣe wá rí sà, a dúpẹ́ pé ọmọ náà ló wà ń bẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ lè ní ẹ ní anything against Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá, gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àgbà ilẹ̀ Yorùbá tó jẹ́ wòlíì, kí la lè ṣe tí ìjọba yìí tá fi tu àwọn ẹ̀ lára?
Ní ìgbà tó máa fi lò.
Ẹ nígbà tí Ọlọ́run ègún Ọlọ́run tó bá mo sọ fún yìí pé à ń bẹ Ọlọ́run, ìdí tí mo sọ fún yìí yẹn pé Ọlọ́run sọ pé 2035 Nàìjíríà máa settle.
Now.
Èmi mo bẹ Ọlọ́run tó sọ pé òun bọ́ sí 2025.
Ẹ bẹ́ẹ̀.
Bí mo bẹ̀ ẹ́, wọ́n ṣe ògbọ́n sí tó change ẹ̀, kí la fẹ́ sọ? Ìdí tí mo sọ pé mi ì ní fẹ́ sun Ọlọ́run mọ́ nìyẹn, pé mi ì ní torí pé a bẹ̀ ẹ́, torí ìgbà tí ìyá pọ̀, ìyá sì pọ̀ níwájú. Kì í ṣe Nàìjíríà nìkan o, mo ti ń sọ fún yín látọjọ́ yìí, gbogbo àgbáyé ló máa mì. Kì í ṣe Nàìjíríà nìkan ló ń dàrú náà. Ṣe rò pé Nàìjíríà nìkan ni? Not Nàìjíríà ní, gbogbo àgbáyé ni. Àwa la bẹ̀ kí mẹ̀sáyà yẹn lè jáde.
Kí gbogbo Kó lè bá
pé gbogbo ẹ bẹ́ẹ̀ ni. Mo sọ, mo ti sọ tẹ́lẹ̀, mo tún padà sọ yìí. Nígbà tó lọ́wọ́ oògùn tí ó sọ pé kinní kan Ó sọ pé àwọn ẹ̀ṣẹ̀ wa túbọ̀ ń pọ̀ sí. Àwa dàbọ̀ ọmọ Israẹli tẹ̀ṣẹ̀ túbọ̀ ń pọ̀ sí. Ṣé àti jìyà 400 years làwọn ọmọ Israẹli fi jìyà kí a ti jẹ́ inú ẹ̀. So ńgbà tọ́lọ́run kì í ṣẹ̀bẹ̀ àwọn ọmọ ilé ìbẹ̀ bọ̀ tí nǹkan tọ́lọ́run sọ nìyẹn, ìyẹn ọ̀tọ̀. Kì í ṣe Nàìjíríà nìkan o, not only Nàìjíríà tó ti ń sìn ní nǹkan tí máa ṣẹlẹ̀. Ọ̀yá ọ̀yá, ní question.
So bàbá, so bó ṣe wá rí báyìí nísìn, kí ni káwọn èèyàn tó máa retí?
Ẹ á sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run fún wọn gbàtà àti ìfiṣẹ́ Ọlọ́run di July.
July lẹ́gbẹ̀ẹ́.
July ni Ọlọ́run, torí pé tí mo sọ fún Ọlọ́run.
Oṣù tó ń bọ̀ náà ni.
Ní tẹ̀ July tèmi, àdéhùn Ọlọ́run ni òun náà mo fi ọ̀rọ̀ Tinubu, àdéhùn mi àtọlọ́run nìyẹn. July ló lóun fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀.
Bọ̀ eléyìí tá a wá ṣe léyìn nǹkan báyìí nísìn?
Ẹ A ti ṣe June láti wá.
Èyí tá a ṣe léyìn nǹkan? Bọ̀ July náà.
Ẹ July no, ọ̀rọ̀ mi máa sọ lórí yẹn.
Ok, mi ń bọ̀ ní July.
Ẹ lẹ́ni náà máa tún sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ Ọlọ́run náà, à á fún wọn láǹfààní díẹ̀.
Ẹ̀yin wa tí ẹ wà, a máa ṣe ibi náà ni a ti máa fi kọ́ná.
Bẹ́ẹ̀ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.